Every child deserves an education, not just to improve their lives, but because it improves the lives of others, our communities, and leaves the world better than we found it.
Oworo Back to School project came into being year 2018, where the local government, Kosofe local government, introduced to us two children within Oworo slum. Nobody to attend to them.
There are many children living in Lagos who do not have the opportunity of an education, because when families struggle financially, schooling becomes a luxury. That is why Child Lifeline have a 3-year target to get 100 children back in school, starting with 40 children this year.
Getting to the community, I realized that the two children are not even the only children within the community that people are not even, no parents, they are just on their own, they are not going to school.
The foundation is very, very important. Some of them don't have father, and the community they are living don't contribute good thing for their life.
Child Lifeline have worked together with the community leaders, state and local governments to obtain formal documents like birth certificates to help register children with none.
When we started, we admitted 40 children into the program. Their names were taken. We took their names to State Universal Basic Education Board. We wrote to the Ministry of Youth and Social Development in Alausa to let them know this is what we want to do within the community. But during the course of asking the government to place them back to school, and we are still waiting for schools to be reopened, we found out that even these children, they cannot even hold pencil. They cannot even hold biro. They don't even know how to read or to write.
They were then placed in schools with all educational costs, including fees, books and uniforms, paid for.
Ìgbà tí ẹ wọ ìlú wa, ẹ hùwà ọmọlúwàbí púpọ̀, purpose báyìí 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 lẹ wá fún.
You can't just enter into any community. We have people we call gatekeepers. These are community leaders. In their various ways, they are very, very important because it's their community. I don't really know much, but they know themselves better. We set this criteria that we need vulnerable children, children that are supposed to be in school and they are not in school.
Child Lifeline also created remedial classes, which ran during the COVID lockdown when schools were out of session. These classes continue and now run after school.
Ẹ ti ṣèrànlọ́wọ́ fún community wa tí ẹ sì ti ṣàánú fún wọn nípa ọ̀rọ̀ iléèwé, ríra aṣọ sọ́rùn fún àwọn ọmọ wa, kíkó bàtà fún wọn lọ́fẹ̀ẹ́ láì gba owó.
A rí ọ̀pọ̀lọpọ̀ changes àtìgbà tẹ́ ti wá, tẹ́ ti mú project yẹn wọ̀lú yìí. A rí pé ìyàtọ̀ ti wà. Àwọn ọmọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn ò rówó láti rán wọn lọ sí iléèwé, ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ yìí, àmọye ọmọ tí ó ti tipasẹ̀ yìí wà ní primary school báyìí.
Ìyẹn jẹ́ ohun tí mo kọ́kọ́ sọ pé kí n fi dúpẹ́ lọ́wọ́ organization yìí.
I work with Child Lifeline as a community representative. I teach them how to read, how to write, how to talk, like how to express themselves.
Child Lifeline also provides psychosocial support for the parents and family members, including skill acquisition training for the children's primary carers.
I asked him for his name and he said his name is Mr. Fatai Eniola. I asked him for his children that he has in the project. He said they have gone to school. We have Rodiat and we have Okpe Eniola in the project. What I asked him is that when he was formerly with his children, that he was where he was living with his children, and he confirmed that they were sleeping in an abandoned vehicle in Gbagada, that they came to us for help. Then we brought them here. We rented an apartment for him. He's trying to say that we paid for 2 years for him. Then we established him with this business, and the children, we put them in the program.
Orúkọ mi ni Balógun Taibat, mọ́mí Sofiat Odùgúà. Ọmọ mi jẹ́ ìkan lára ọmọ tí Child Lifeline tí wọ́n fi sí ilé ìwé. Ìgbà tí bàbá wọn kó wọn wá, ó kó wọn wá, ó dà mí wọn sí mi ní àyà. Ṣùgbọ́n mi ní àǹfààní láti fi gbogbo wọn sí ilé ìwé torí èyí tó ń lọ sí secondary school wà nù wọn, èyí tó ti fẹ́ wọ university wà nù wọn. But àwọn ọmọ yẹn ti dúró fún for good 6 months tí wọ́n fi lọ sí school. Ọ̀pọ̀ ojú àwọn ọmọ yẹn dẹ̀ rèé, wọ́n ń ṣalẹ̀ kákàkiri. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni inú ẹ̀ dùn sí nǹkan tí wọ́n ṣe, especially èmi ò, inú mi dùn gidigidi. Both Hausa, Yorùbá, Yíbò náà jẹ àǹfààní within àwọn Ègùn ni wọ́n ti jẹ àǹfààní Child Life.
Inú mi dẹ̀ ń dùn, inú even though inú baálẹ̀ gbogbo àwa tá a wà ní community, inú wa ń dùn. A dúpẹ́ lọ́wọ́ yín.
Fún iṣẹ́ ribiribi tí ẹ ṣe ní ìlú.
Kọ́lọ́run ọba kó túbọ̀ ran iléeṣẹ́ yín lọ́wọ́.
Child Lifeline are being supported by the Consortium for Street Children, Red Nose Day USA, and Ford Foundation, but still need your help. You can sponsor a child's primary and secondary school education by emailing info@childlifeline.org, or to donate, visit childlifeline.org. Thank you.